Do to others what you cannot take. For what goes around surely comes around. Be good, oh, be good, oh, be good. Be good, oh, be good, oh, be good. Oh, be good, be good, be good. Be good, be good, be good, oh. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Ìyá ẹni láàárín o, yeah, kò sẹ́dá tó kú mọ́lá. Life is unpredictable. It changes like the weather. Be good.
Gbọ́lẹ̀. Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ bu omi fọ́mọ mi kó mu ni.
Ọmọláyọ̀.
Báwo lẹ ṣe mọ orúkọ mi? Orúkọ mi lẹ́dá mi ìmọ̀ yín rí o.
Ọmọ ló rò pọ̀ pọ̀n. Kìí sọ ọmọ.
Ní kíni? Ọmọ lèmi
lọ pọ̀n.
Ẹ́ ọmọ lèmi pọ̀n o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ó rú ọ lójú. Yẹ̀ wò.
Kí ni?
Tó ti wá rí bá.
Babe, what happened?
Tuntun lálàá yẹn ni.
Alaisha. You know what? Everything is going to be fine. Ṣùgbọ́n.
It's getting too much.
I understand. Yeah, sùn padà. Sùn padà.
Do to others what you cannot take. For what goes around surely comes around. Be good, oh, be good, oh.
Ẹ́ Ó wà, ó wà, mo mọ̀. Òun náà ní fẹ́ bẹ́ẹ̀ mú. Ó ṣe. Wọ́n ló ṣẹ̀ mí lọ́wọ́ o. Láìlọ́. Lọ dà mí láàmú. Ẹ́ àbúrò mi.
Ẹ̀yin lẹ ní pé kí wá sí ṣọ́ọ̀bù yẹn lánàá. Mo wá débi tán mi ò bá yín wá ẹ̀.
Má bínú. Ó ṣàmọ̀ pàánù ní Children's Day. Mo káwọn ọmọ ẹ lọ sí amusement park ni. At least káwọn náà ti enjoy àwọn coffee Children's Day.
Mi ò rántí. Ẹ ṣàmọ̀ kí mi ò bí kan.
O Ọlọ́run àtò ṣe tiẹ̀ náà. Mo nígbàgbọ́ pé wòye next year. Ah, ọmọ ló máa gbé wá kí mi ṣọ́ọ̀bù lágbára Ọlọ́run.
Mo kí ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Kò sí nǹkan tọ́lọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, fọkàn àìbalẹ̀. Ọlọ́run máa ṣe very soon.
Ẹ sister, ọ̀rọ̀ tá a sọ ti last week ló jẹ́ kí wá bá yín. Máa ń tẹ̀ ń sọ̀rọ̀ yìí.
Wo dáadáa ni o.
Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń fomijé béèrè ọmọ. Ìgbà míì wà kò ní rí oorun sùn rárá. Kò dẹ̀ sí ọ̀rọ̀ tí mi sọ fún. Still yet, ìròyìn yìí ni ṣáá.
Ó máa máa bẹ̀ ni o, ó máa máa tù ú ni. Ṣorí tọ́rọ̀ bá rí báyìí, èèyàn kì í bá obìnrin ṣàgídí. Àìrí eléyìí rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ rẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ rí lábẹ́ ọ̀run àfi tá a bá ń tọ́ra wa? Tó bá gbà wípé ìdọ̀bálẹ̀ ni kó máa dọ̀ fún lójoojúmọ́, tínú àfi máa dùn, tó dẹ̀ máa fi máa ní hope wípé òun sì máa dọ́lọ́mọ láàyè. You have to be doing it. O ní láti máa ṣe, okay?
You need to calm yourself down. Ṣorí situation tó bá ti rí báyìí, àdúrà ni o. Àdúrà la máa máa gbà.
Ṣòrí, kò sí ẹ̀bẹ̀ tí mi ti bẹ̀. Mi fẹ́ mọ̀ bí ẹ̀bẹ̀ náà ṣe jẹ́ láyé iṣẹ́ gbogbo ẹ̀bẹ̀ tó àlàyé pátá òun ló ti bẹ̀yàwó mi. Mo sọ fún un, mo ní kó ní sùúrù, kó jẹ́ ká dúró de àsìkò Ọlọ́run. But still yet, kò gbọ́.
Ó máa gbọ́. Ẹ ó gbọ́dọ̀ gbọ́. Wàá túbọ̀ máa sọ fún mi. Jẹ́ kí n fún ẹ lẹ́gbàmpù kan. Máa nǹkan wà lẹ́gbẹ̀ẹ́ lé mi.
Mummy, mo mọ̀ pé mo ti ṣe yín. Ìdí nìyẹn tí mo fi ní pé kí n wá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tí ó máa wùn tí mo ti ṣẹ̀ sí yín, ẹ jọ̀ọ́. Ẹ dáríjì mi. Ẹ kò tí ẹ̀rù pé yín lè dèjẹ́ lé mi lórí kí ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀ ń gbọ́nu. Ṣé o lọ ilé babaláwo kan, wọ́n sọ fún ẹ pé mi ni mo wà ń di ọ̀rọ̀ yìí, àbí kí ni ìtumọ̀ èyí tó ń sọ yìí?
Rárá, mi lọ lé babaláwo. Mi lọ lé oníṣègùn kankan. Mo kàn mọ̀, mo mọ̀ nínú ara mi fúnra mi pé mo ṣẹ̀ yín. Torí tí mi ò bá ṣe yín ni mummy, ẹ̀kún níjókòó tatara kí máa wò mí pẹ̀lú ìṣòro mi báyìí. Ẹ ṣá mọ condition tí mo wá, ẹ̀ ṣe kọ́kọ́ sí i.
Condition wo ló wà tẹ́lẹ̀ kó o ti wà rí? Àgàn ni ẹ́. Ẹ àìmọye àgàn ló pọ̀ ń lù ú. Wọn ò dẹ̀ ti torí ẹ̀ pokùnso. Kí wá ní ìtumọ̀ yẹn? Ṣé tiẹ̀ ló máa kọjá àkọ́kọ́ ni? Ọ̀ọ̀ ọ̀ọ̀.
Mami, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé mo ti ṣe yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, ẹ jọ̀ọ́.
Àmọ́ àmú ẹ jáde.
Babe, kí ló ṣe tó ti sùn?
Báwo ni mo ṣe fẹ́ sùn? Eh? Báwo ni mo ṣe fẹ́ sùn? Just look at the time. Ó ì tí wọlé náà, ó tó mọ̀ pé mi ò ní lè sùn. Kí ló dé tó pẹ́ tó tó yìí? What happened?
Jayola ló ní kí n tẹ̀lé òun lọ ṣe fàájì kí tó máa bọ̀ lé.
Wá dé ti sọ fún mi kí wá join yín instead of keeping me worried. It will make sense now.
I'm sorry, baby. Maybe some other time.
I was so worried.
I'm sorry. Jẹ́ kí n lọ shower.
Bóyá lọ Lọ ṣáwà kò lè jọ máa lọ bẹ́ẹ̀ set time.
All right, baby.
Bàbá yẹkuyẹku wọ́n pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ ni wọ́n pè lọ́yẹ, tí kan ò bá yẹ ìkan ò lè rí bí ìyá máa pò yẹ.
Àrífà, kí ló ṣẹlẹ̀?
Kò sí, kò yé mi ni.
Jẹ́ ìdánwò.
Agánran fífi àwòde òṣèlú, arànràn àwòde Ìjẹ̀ṣà. Alẹ́lẹ́ wọn ò gbọ́ poroporo orí odó mọ́, ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀ mọ́. Ẹ̀yin lásáré títí gbé wọn lórí bí ògún, ẹ̀yin lùdù gẹ̀gẹ̀ gbá wọn ń gbò bí àwọn ìyá mi. Bẹ́ẹ̀ bá bẹ́ ń wéré ilé mo fẹ́ rí yín wà yìí, tẹ́ bá bẹ́ mèsì àgúnkùnrin mo fẹ́ rí yín, tẹ́ bá bẹ́ múrin àbádà mo fẹ́ kẹ́ ẹ̀ tàn mọ́lẹ̀ sí. Ẹ̀yin lògìní tó gàjà tójú ilé yín tójú yín sì tó ko. Tilẹ̀kùn tilẹ̀kùn kan ò gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà mọ́ wà yìí. Ẹ jẹ́ rí i.
Kí ni tiẹ̀? Kí ló kàn ẹ́ tó fẹ́ rẹrù ẹlẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́? Èmi lèmi bímọ mi. Èmi ni mo sọ pé kò wù mí kí n rọ́mọ ọmọ mi. Mo lọ́mọ mi ò gbọ́dọ̀ bímọ sáyé. Kí ni wàhálà? Ṣé mo máa gbé wàhálà kù nígbà tóun bá tó ń bímọ sílé ayé? Kí ni tiẹ̀? Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Tó bá lò fẹ́ fi tipátipá tọwọ́ bọ̀ ní tí ò yẹ kó tọwọ́ bọ̀, wàá kàn dín nínú yọ ni.
Ó ti yé mi.
Baba, I hope there is no problem.
Gbogbo èyí tó sọ ń gbọ́ rárá.
Ó ní ṣé kò sí wàhálà?
Ìyá wa, ẹ sì lẹ́yìn lẹ bímọ.
Ọmọ mi ni, èmi mo bí, mo dẹ̀jẹ̀ lé lórí.
Ọ̀dà Kò sí.
Kí lórí?
Àmọ́ ọgbọ́n lọlọ́gbọ́n fi jàgbọ́n kọ́ má ba àrùn ọ̀rọ̀ kùnkùn sí sọ́n fìtílà.
Gbogbo nǹkan tí bàbá yẹn sọ kò yé mi. Kò yé mi at all. Then ìgbà tó yá, bàbá yẹn ní kí excuse àwọn àti mọ́mì nípa àwọn fẹ́ sọ̀rọ̀. They excuse wọn. But to my surprise, after tán sọ̀rọ̀ wọn tán tí mọ́mì dé, mọ́mì ò tiẹ̀ sọ pé kò báyìí ni bàbá yẹn sọ fáwọn. Mọ́mì ò explain anything fún mi. Tí òbí mo ṣe bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n ò sọ kankan. So I don't really understand what is happening. Kò yé mi o.
Jọ, ṣé ọ̀rọ̀ yìí ló fẹ́ sọ fún mi ní àbí kan mi? Ó wà important. Ṣorí lè tún wà important. Òun ni call tí mo receive látọ̀dọ̀ Dr. Kunle. Ó ní ká wá wo result test tá a ṣe.
Dr. Kunle?
Yes. Ìkan tó bẹ́ẹ̀ mi nìyẹn.
Ṣó ṣáà?
Tó bá ti dọ́fíìsì.
Ẹ má bínú pé ó gbà yín lákòókò díẹ̀. Ṣẹ́rí, from the test tá a run fún ẹ̀yin méjèèjì, a rò pé kò sí nǹkan tó ṣe yín.
Doctor, ẹ mean wípé kò sí nǹkan tó ṣe mí àti ìyàwó mi?
Both of you are perfectly okay.
Incredible.
Doctor, if there's nothing wrong with the both of us, then why can't I conceive? Kí ló dé tí mi ò ṣe lè lóyún?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi cases la dẹ̀ máa ń rí bí báyìí. Yes. Nǹkan tí mi kàn máa sọ fún yín ni wípé gẹ́gẹ́ bí àmọ̀ràn, ẹ má jìnnà sí wa níbí. I understand. Ó láwọn medications náà tá a máa fún yín tó tún máa boost level of fertility ẹ̀yin méjèèjì. And mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan. Ọlọ́run ló máa ń fún yàn lọ́mọ. Òun ló dẹ̀ mọ ìgbà àti àsìkò tó máa fún yín lọ́mọ. Bọ̀ pẹ̀lú àdúrà tẹ́ bá dẹ̀ ń wá constantly fáwọn medications tí mo sọ fún yín yẹn, before you know it, madam máa conceive. Yes.
Ẹ ṣé mo, doctor. What's the problem? I really appreciate it.
No problem.
Ẹ ṣé.
It's okay.
Nígbà tí Dr. Kunle ti sọ pé kò sí nǹkan kan tó ṣe ìwọ àti ìyàwó ẹ̀, mi ò rò wípé ó yẹ kó tún máa stress ara ẹ̀ mọ́.
Jayola, kí ni nǹkan tó feel pé mo lè ṣe náà?
Jọ, bí kí tún nìyẹn? Ẹ bí kí tún nìyẹn? I mean, the doctor has already confirmed it to you wípé there is nothing wrong with you and your wife. Kí ló ń dààmú ara ẹ káàkiri fún? Listen, if you think you're not comfortable again pẹ̀lú nǹkan tí doctor sọ, the ball is in your court. Lọ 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 aláti ṣe ara ẹ kó má ti ṣe ara ẹ now. I mean, you can't continue to be behaving like a child.
So doctor ní nǹkan kò ṣe èmi àtọkọ mi o. Doctor ní a wà okay 100%.
Kí wàá lè ṣẹlẹ̀?
Sister mi ò mọ̀.
Inú mi tiẹ̀ dọ́kan mi tiẹ̀ balẹ̀ pé dókítà confirm fúnra ara wọn pé kọ̀ọ̀kan ò ṣe wá. Bó nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni ò wá yé mi.
Àdúrà ni o. Kò sí nǹkan tọ́lọ́run ṣe tí o. Táwọn dókítà bá ní àwọn ò rójútùú sí, Ọlọ́run tó dá ẹ, ó máa rójútùú sí lágbára Ọlọ́run. Àdúrà ni kò máa gbà o, ó ṣàfọkàn ara ẹ̀ balẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run, ọmọ tiẹ̀ náà á kún sí wa. Àbí kí ló wá fẹ́ kí n sọ? Mi ṣáà lè sọ pé kó lọ fọkọ mi. For better for worse ni Bible pé àsìkò trial yín lélẹ̀, Ọlọ́run á dẹ̀ mú amóyin borí lágbára Ọlọ́run. Ṣé ò ń gbúrò Dẹ̀ra?
Ìdẹ̀ra wà, òun kò tiẹ̀ ń gbìyànjú. Tí bá gba right, òun á gba left.
Ọmọ dáadáa.
Kódà gan-an, ó ní tó bá ti di ọ̀la pé èmi àtòun á máa jọ dé ọ̀dọ̀ olùṣọ́ church.
Ah, Tètè lọ, tètè lọ, lọ bá ká tún gbọ́ nǹkan táwọn náà máa sọ.
Máa lọ bá láàárọ̀ ọ̀la.
Mọ̀ pé Ọlọ́run á gbẹnu wọn sọ̀rọ̀.
Àmín o, àmín, àmín, àmín.
Pẹ̀lẹ́.
Olùṣọ́, ẹ má bínú sáà o. Nígbà tí ọ̀rẹ́ mi mú mi débi báyìí, ẹ ní ká gbàdúrà. A dẹ̀ gbàdúrà náà tó, ẹ tí wọ́n ní pé kí ọ̀rẹ́ mi tó mú mi wá kó excuse wa. Ṣé bẹ́ẹ̀ náà ni ìṣòro mi ṣe tó ni débi pé ẹ̀ tún lè sọ lójú ọ̀rẹ́ mi?
Arábìnrin.
Sá.
Hallelujah.
Hallelujah sá.
Ṣe rí, kì í ṣe pé ọ̀rọ̀ náà tóbi ju ohun tá a lè sọ lójú ọ̀rẹ́ yín lọ. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ẹlẹ́ran ara ni gbogbo wa, àtọ̀rẹ́ yín pàápàá. Ìdí nìyẹn tí mi ò fi fẹ́ sọ lójú wọn, torí pé ìran tá a fi hàn mí nípa ọ̀rọ̀ yìí kò lọ́sàn-án, ó pẹ́kọ̀ ọ̀rọ̀ díẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, n ò ní lè sọ ọ́ fún yín torí pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rẹ́ yín.
Ìdẹ̀ra, ṣé pé ìdẹ̀ra ló ń ṣe mí?
Mi ò sọ pé dẹ̀ra ló ń ṣe yín, mo ní ọ̀rọ̀ náà ní í ṣe pẹ̀lú ọ̀rẹ́ yín. Ẹ wá mọ̀ tá a ṣe. Ṣe rí, nígbà tí ẹ bá ń lọ lélẹ̀ nì, màá fún yín ní ìmọ́lẹ̀ mẹ́ta. Tí ẹ bá ti délé, ẹ fi ìmọ́lẹ̀ mẹ́ta yìí, ẹ tàn, ẹ wà láàrin ìmọ́lẹ̀ náà, lẹ́ẹ̀sì bá Ọlọ́run sọ̀rọ̀. Àmọ́ ìkìlọ̀ wà ń bẹ̀ o. Tí ẹ bá ti fẹ́ gba àdúrà náà, ẹ rí i dájú pé ẹ tẹ̀mí láago, kémi pàápàá bá a lè máa bá yín fẹ̀mí ṣọ́nà. Mo sì mọ̀ pé dájúdájú Ọlọ́run á tàn mọ́lẹ̀ sínú òkùnkùn. Ẹ jẹ́ kí a gba àdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Mímọ́ mímọ́ Ọlọ́run alágbára.
Ṣàánú fún mi Ọlọ́run, ṣàánú fún mi. Torí pé nínú ìwé mímọ́ rẹ̀ àti kọ síbẹ̀ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bójú sá jáde kúrò nínú ìwọ̀n kọ̀lọ̀fín wọn. Olúwa, nítorí ìdí èyí, yọ mí kúrò nínú òkùnkùn ayé. Olúwa, yọ mí kúrò nínú òkùnkùn ayé. Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ẹnikẹ́ni tí a bí nínú obìnrin, yálà ọkùnrin ni àbí obìnrin, tó ní wípé mi ò ní fínú ṣe oyún, mi ò ní fi ẹyin mi gbé ọmọ pọ̀. Ó idà Michael kó bẹ́ẹ̀ sì máa ṣàwọ̀ pa, kó máa ṣàwọ̀ pa, kó máa ṣàwọ̀ pa. Ní orúkọ Jésù.
Ẹlẹ́yà.
Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi, gbé mi lékè ọ̀tá, gbé mi lékè ọ̀tá, gbé mi lékè ọ̀tá ní orúkọ Jésù. Kó máa ṣàwọ̀ pa ní orúkọ Jésù. Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. Ṣé bẹ́ẹ̀ fún mi ẹlẹ́dàá, má ṣe dójú àdúrà tì mí. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ah, candles mẹ́tẹ̀ẹ̀ta ti kú at the same time. Ah, ayé ń ṣe mí lóòótọ́, ayé ń ṣe mí, ayé ń ṣe mí. Ah, oh, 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 ah, hey, hey, ah, hey, bó ṣe kọ́ owó. Ah, ìwọ lọ, ìwọ lọ, ìwọ lọ ṣàánú mi ẹlẹ́dàá.
Ẹ ló ṣókùnkùn, a sì ní kẹ́ ẹ tàn mọ́lẹ̀, àmọ́ kàkà kí mọ́lẹ̀ yìí ó dúró, ń ṣe lẹ́yìn tìka lára yín tún fọwọ́ ara yín pa á. Ẹ wá padà sínú òkùnkùn.
Kò ń ṣe bó ṣe jẹ́ nìyẹn olùṣọ́. Bí ṣe ní kí n ṣe candles yẹn náà ni mo ṣe ṣe. Mo tán mẹ́tẹ̀ẹ̀ta, mo dẹ̀ jókòó, mo gbé Bíbélì, mo dẹ̀ gbàdúrà. Mo gbàdúrà gbà tí máa fi lajú. Kàyéfì ló jẹ́ fèmí náà gbà tí mo rí pé candle mẹ́tẹ̀ẹ̀ta ti kú. Èmi kò mọ pa, kò yé mi, mi mọ bó ṣe kú, kò yé mi.
Arábìnrin.
Sá.
Ẹ ń láti kún fún àdúrà o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àfi kẹ́ ẹ tún àmùrè yín sán.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ṣeé fọwọ́ yẹpẹrẹ mú o. Àfi kẹ́ ẹ kún fún àdúrà. Ẹ ní láti tún àmúre yín dì o. Torí pé ohun tá à ń fi hàn wá yìí, ohun tó fi hàn ni pé àìrọ́mọbí yín yìí ó ní í ṣe pẹ̀lú ègún ìdílé.
Ègún ìdílé.
Bẹ́ẹ̀ ni.
Ègún ìdílé kó má ṣe jà mí.
Ègún ìdílé.
Ègún inú ẹbí
Ègún ìdílé. Ṣé nǹkan tó bá ń jẹ́ ègún bíi nǹkan tí ìyá èèyàn àbí bàbá èèyàn tó ti ṣe ni, àbí ìyá bàbá èèyàn àbí bàbá, nǹkan tó ní ṣe pẹ̀lú family ni ègún ìdílé.
kó dẹ̀yìn lẹ́yìn mi. Òmìnira kó dé báyé. Ègún ìdílé kó má ṣe jà mí.
Mi close mọ́ family kankan lẹ́yìn mummy àti daddy.
Ègún inú ẹbí kó jìnnà sí mi.
Oya, bye.
Òmìnira kó wọnú ayé.
Rice àti stew pẹ̀lú plantain la jẹ láàárọ̀ só títí ẹni yẹn.
Ó ṣe gan, mo really appreciate. Babe, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó ní ₦100 tó lè fún mi tí mo lè fi gbọ́kadà délé, because ẹsẹ̀ mo fi rìn débi báyìí?
Ah, mi kì í láìkí kan tó máa ń ṣe, wọ́n làbúrò fèsì rìn. Ah, pátápátá ìwà yáwó lọ́wọ́ àwọn neighbors, ó ṣàmù kí tó bá débi máa fún ẹ.
Sórí bí mo ṣe wà yìí, mo ti yáwó kiri gbogbo street wa. Tí bá pé àwọn neighbor mi wípé mo tẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ mi, wọ́n rò pé mo fẹ́ yá lọ́wọ́ wọn.
Gbà, kò fi gbọ́kadà, tí bá gòkè ń sí máa ṣe transfer sí ẹ̀ṣọ́ tí gbọ́.
Ṣe ṣe.
Take care, pẹ̀lẹ́.
Kí ló dé tó ya létí lápá ọmọ tó jó ya kó ti lé tànà? Ẹ́ èmi ń ṣe wàhálà kí n tó rówó láti lè jẹun kébí má pẹ́, ó wá bọ́ síbẹ̀ òun bu oúnjẹ tèmi fún wèrè olórí burúkú kan má ṣàǹfààní.
Ah, mummy, mo ní pé kí yé ṣe pé fẹ́ tí mo fẹ́ fẹ́. Ah,
Eléyìí gangan fúnra rẹ̀ ò ti wúwo pè ẹni tó fẹ́ fẹ́ dà. À ń sọ fún ẹ, ìyá mi ò bá mi sọ òsì náà ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, mò ń sọ tèmi. Ọmọ tá a bá dẹ̀ ń bá wí tó ń warùkì, ó ṣe tán tó fẹ́ parun ni. Nígbà bá yá wàá gbé mi fúnra mi, wàá gbé mi tà torí pé ó fẹ́ fún lówó. Eléyìí tí yà ń jẹ tébi ń pa oníṣẹ́ oníyà ẹ́ ìwọ ọmọ tí mo bí sínú ìrọ̀rùn tó fẹ́ lọ fìyà jẹrẹ lọ́dọ̀ eléyìí àbí bẹ́ẹ̀ kọ́.
mo ní mo ṣe máa fẹ́.
Káre òun ló máa fẹ́ jẹ́ tó ní kó gbóúnjẹ tèmi fún wàá ríran wò bóyá kò tí ni bàbá ẹ̀ ló bá mi ti sóúnjẹ sí.
Rí i pé bọ́mọkùnrin wáyé tó lówó, bí ẹyẹ asán ló wá.
Mo máa ṣe pé fún mi lọ́mọ tí mo lọ.
Bọ́mọkùnrin wáyé
Ah, téèyàn bá ti wá sínú ilé yín ìṣá, ṣé ló máa máa ṣèyàn bí kéèyàn má lọ lé mọ́ ẹ́?
lórí, má dá yẹ̀yẹ́ mi sílẹ̀
Ṣe mo ti ní pé kí bá wa ṣeré díẹ̀ sí ilé ní dandan dandan ẹ̀ ń lọ lé yín, ẹ̀ ń lọ lé yín o. Ìmọ̀ kan tó wà lẹ́yìn ẹ̀ tẹ̀ máa ń lọ.
má dá yẹ̀yẹ́ mi sílẹ̀.
Ah, tí mò ń mú bọ̀ nílé ọkọ tèmi, níbi ilé ọkọ tiẹ̀ ló wà, èmi náà wọlé ọkọ tèmi lọ ni.
Torí bó lówó bá sọ̀rọ̀ láwùjọ.
Ah, ó dáa.
Tẹ bá ti wá ẹ máa farabalẹ̀ bá wa ṣeré dáadáa.
Ah, màjẹ́kì.
Mo ní appointment ibi kan, so mi nílé bá ìjókòó pẹ̀lú títí báyìí. Ẹ gba 200,000 kẹ́ máa manage.
Ah, èmi nìkan tán. O ṣé o, ṣé yóò wà pọ̀ màjẹ́kì? O ṣé, mo dúpẹ́ ọkọ mi. Ọwọ́ ẹ̀ máa ròkè o, Olúwa máa wà pẹ̀lú ẹ̀. O ṣé.
Ọmọláyọ̀, tọ́jú mọ́ mi o.
Of course. Take care, darling. Bye.
Ah, bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ o. Owó ńlá ló fún mi yìí o. Iná ò ní tán wẹ̀ o. Ọwọ́ ẹ̀ àtúbọ̀ máa ròkè sí o.
Àmín o, àmín Jésù.
Ah, èmi nìkan tán.
Màá bá yín dúpẹ́.
Ṣe
Màmí, ká ṣáà máa ṣe dáadáa.
ẹ̀ kí ló rí?
Ah, kò ṣe pé mo rí nǹkan kan. Nǹkan tí ẹ rántí bíi 4 years ago. Ẹ rántí màmí. Gbogbo bí màá jẹ́ epo máa ń wá sílé wa tó máa ti máa yọ́kẹ́lẹ́ tí máa lọ gbóúnjẹ fún. Tẹ máa bẹ̀rẹ̀ sí máa ṣépè. Ah! Ẹ máa ṣépè ńláńlá fọ́mọ yẹn. Màá máa sọ fún pé màá mi ẹ fílẹ̀ ẹ̀hún ni mo fẹ́ fẹ́ ẹni ẹ̀ ọmọ tàbá wí fún tó fa àrùn kìkì kan kìíní kan. Abẹ́rẹ́ ọ̀nà àrà lọ́lọ́ máa ń gbà ṣe ìyanu. Ó máa jẹ́ kí náà bá ilé ni.
Ohun tó bá fẹ́ sọ, òun ni kò sọ jáde.
Ah, kò sí nǹkan mi tí mo fẹ́ sọ, ìwọ̀n bá nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé ká ṣáà máa ṣe dáadáa nítorí pé ẹni tá à ń bọ́ lẹ́nìí ó lè tún padà wá bọ́yàn o. Abẹ́rẹ́ máa jẹ́ kí. Ṣebí ọjọ́ kìíní àná ni a máa fún lóúnjẹ. Òun ló tún di ẹni tó ń bọ́ yín sìn oṣooṣù aláti aláwáǹsì yín ó ń wọlé. Abẹ́rẹ́ tẹ bá tún wá kí wa, á tún fún yín lówó, òun ló wá dẹni tó ń bọ́ yín báyìí. Ẹ ṣàjàmbá ká máa ṣe dáadáa, òun ní kókó.
Ó ti yé mi, ó ti yé mi. Ohun tó ṣàfẹ́ sọ ni wípé òun ni mò ń jẹ, àbí?
Ọlọ́run máa jẹ. Màmí, mo ṣe máa sọ pé òun lẹ̀ ń jẹ.
Ń tó sọ nìyẹn.
Ìwọ o, oúnjẹ ọmọ lélẹ́yìí o, kò dẹ̀ ní kúrò lẹ́nu yín lórúkọ Jésù. Ẹ máa wá jẹ́ pẹ́pẹ́pẹ́. Ikọ́ tẹ̀mí sọ nìyẹn, mi ò sọ pé kíní.
Ó dà, kò burúkú sí wàhálà. Ìjọba ń pọ ọmọ ẹ̀ kó wá bá ń gbé báàgì mi déta.
Ọmọ.
Ẹ ọmọ.
Mami, ọ̀rọ̀ yẹn pọ̀, ẹ ṣáà mọ̀ kí mo ṣe wojú.
Ọ̀rọ̀ yẹn pọ̀. Èmi ò ní ṣépè, ṣùgbọ́n ẹnu mi ò ní gbòfò. Ìwọ ń sọ̀rọ̀ sí mi, àbí bẹ́ẹ̀ kọ́? Pẹ̀lẹ́ o, ìyá ọlọ́mọ lápẹ̀rẹ̀, ẹ kú ọ̀rọ̀ ọmọ lágídí. Wọ́n ń sọ̀rọ̀ sí mi lórí owó tí ò tó nǹkan. Lè jowó yín sílẹ̀ fún yín, kò ní sí nǹkan kan bẹ̀.
Báwo ló máa ṣe sọ̀rọ̀ ńlá tó tóbi bẹ́ẹ̀ sí ìyá tó bí ẹ lọ́mọ?
Ní a ní mi ìmọ̀ pọ̀ máa take it personal tó tó yẹn. Moreover, torí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ fún ẹ ńgbà yẹn, tó máa bú ẹ, tó máa ṣépè fún ẹ, then wọ́n máa ń get at me gan, mi find it funny. So mo kàn feel pé okay, opportunity rẹ̀ kíkọ express ara mi kó lè kúrò nù mí ni. Mi ìmọ̀ pọ̀ máa bínú tó tó yẹn náà.
O mọ̀ kó máa bínú tó tó yẹn. Ìyá tó bí ẹ lọ́mọ, òun ló lanu gbàgà tó sọ̀rọ̀ sí ẹni àwọn. Ṣé o mọ̀ pé kan tó bá ṣe fún ìyá ẹ, òun náà lọ́mọ máa ṣe fẹ́ lọ́la ṣá? Kí ni kan tó tẹ̀ wá kàn ẹ̀ bẹ́ẹ̀? Ṣé bí mi nìyá ẹ̀ bú? Èmi ni wọ́n bú, èmi tí wọ́n dẹ̀ bú dẹ̀ lélẹ́yìí, kò dùn mí náà. Ẹ́ kò dùn mí. Ikọ́ tó bá wù wọ́n, òun náà lè sọ sí mi. Nítorí wípé kí ni ìyá ìyàwó èèyàn, ìyá èèyàn náà ni. Ẹni èbú tó bá bú mi, kò lè dùn mí.
Màjẹ́kì, ìwọ ọjọ́ ọmọ tó mọ̀ ni, ojú ọmọ dáadáa tó bí léèrè tó dẹ̀ ẹ̀kọ́ léèrè. Ọmọ tẹ́mi bí tí mo dẹ̀jẹ̀ lé lórí tó ń sì règúlé mi ń kọ́. Ẹ́ bí mi gégùn fún, ṣé kò ti gégùn fúnra rẹ̀ ni? Ó ti pègún mọ́ra fún rẹ̀.
Mọ́mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo sọ wípé ọmọdé ló ń ṣe, òun ló fà tó fi sọ̀rọ̀ tí ó yẹ kó sọ jáde. Ọ̀rọ̀ tó wúwo tó kọ sọ jálá sí ìyá tó bí ẹ lọ́mọ. Ṣẹ́rí ma, títúrẹ̀ ni mo torí sọ fún wípé a gbọ́dọ̀ wá rí yín lọ́jọ́ òní káwá bẹ́ẹ̀ ma. Ẹ jọ̀ọ́ ma.
Ìdè bàbá mi á dà fún ẹ. Ìdè náà mo ti gbọ́. Mo ti tó.
Ah, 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 màmí, màmí, kí ló le tó yìí? Kí ló le tó yìí? Eh, kí ni mo sọ tó le tó yìí? Ah, màmí. A dẹ̀ ti lọ bẹ̀ mọ́mí. Mọ́mí láwọn ti gbẹ́bẹ̀, wọ́n láwọn ti dáríjì mi. Eh, ṣé kí n tún wá sọ pé mọ́mí náà lọ ṣe ìṣe mi nítorí ọ̀rọ̀ yóò yé mi?
Wò, má ronú bẹ́ẹ̀ yẹn. Má ronú bẹ́ẹ̀ yẹn náà. Mọ́mì ló bí ẹ. Kò possible kan má fẹ́ kó bímọ. Yes now, àwọn náà máa gbàdúrà kó bímọ lójú ẹ̀mí àwọn.
Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó wà fẹsẹ̀ méjèèjì jọra wọn. Òkè ìwọ náà wà wò. Irú ọjọ́ tí mo ní pé mọ́mì mú mi lọ sọ́dọ̀ bàbá kan. Nígbà tá a débẹ̀, bàbá yẹn ṣáà ka oríṣiríṣi sílẹ̀, bó ibẹ̀ sí máa give funny expressions, like facial expressions tẹ́ pé mi ò understand. Wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣọ́ bàbá yẹn, mo ṣàkóso bàbá yẹn pòkè. What does he have to say? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Tí bá sọ fún pé bàbá yẹn ní pé kí n excuse àwọn àti mọ́mì nìkan. Wọ́n ní àwọn fẹ́ bá mọ́mì ní gbólóhùn. Mo wá step out fún wọn. Tí mo bá sọ fún pé láti ìgbà yẹn di bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mọ́mì ò fún mi feedback. Mọ́mì ò sọ pé nǹkan báyìí ni bàbá yẹn sọ̀rọ̀. Wọn ò dẹ̀ délé wa mọ́ láti ìgbà yẹn. Till date, ṣé kò jọra wọn báyìí? Sọ̀rọ̀.
Ẹ ṣòro níbi tá a bá dé yìí, èmi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ sí kí n má parọ́ fún un. Èmi ò kàn, ó difficult fún mi láti believe pé ìyá èèyàn ò ní fẹ́ kí èèyàn bímọ.
Ó jọra wọn náà ni.
Ọ̀rẹ́, àwọn ló bí ẹ o, and I'm sure kó máa fẹ́ kó bímọ lójú àwọn because àwọn náà fẹ́ rí ọmọ ọmọ wọn náà.
Ta ló wá ń ṣe mí báyìí? Ta ló ṣe mí? Ta ló wá ń ṣe mí?
Don't do to others what you cannot take. For what goes around surely comes around.
Hey, baby girl, Adora, how you doing? Kí ló ṣẹlẹ̀? Àbí náà, fìẹ́lẹ̀. Ṣé mo ṣe ń ṣayé fún yìí?
Wọ́n ò bá dùn. Ẹ̀rọ rẹ̀ mi ẹ̀ tí ẹ̀ ta sọ̀rọ̀ rẹ̀ mi.
Níbo?
Ẹ wá, ẹ fi wèrè lẹ̀, kí ló ẹ fa gbó lára àdá? Kí ló wọ́ọ̀rì? Kí ló ṣe ẹ̀ náà? Mi ò láìkì nǹkan tẹ̀ ń ṣe. Ṣé mi máa fọ̀rẹ́ mi pa aṣojú mi? Ẹ fi ẹ lẹ̀ náà.
Ọmọ mẹ́rin làwọn bíbá ìlú tọ̀. Ní kí ni? Ẹ ní kí ni ìgbà yẹn wọ́n ń kọ́? Nígbà táwọn máa gbé sí wọn tó máa lọ fún máa lera tó máa lera. Aláìkẹ́ láyé ń bá ẹ ṣeré náà. Ó dẹ̀ máa kanra.
Ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ Ọlọ́run, ẹ má bínú sí mi. Ṣé ní gbogbo táìmù yẹn ìgbà ìmọ̀ ni? Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ẹni tí tẹ bá fẹ́ mi báyìí, tẹ bá fẹ́ mu, mo ready, máa fún ọ̀sẹ̀. Tẹ bá tún fẹ́ ká dúró sí mi báyìí nìkan, tẹ bá tún fẹ́ lọ sí anywhere, máa tún gbé ń jayé.
Agbẹ̀yìn jayé orí wọn.
Ó change mind.
Jókòó sí, jókòó sí lẹ́gbẹ̀ẹ́, jókòó sí faranu, faranu, súnmọ́, súnmọ́ ẹ faranu ra yín ẹ̀ hẹ́.
Ẹ jẹ́ kí n tún sọ kíní kan fún yín. Sórí èmi àti ẹ̀ lájọ máa wà kẹlẹlẹ.
Lálẹ́ ìmọ̀jú àbí?
Mọ́jú.
Alẹ́ ni màá ro tiẹ̀.
You're not in the game, you're not in the game. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ò ń ṣe, wọ́n ò ń ṣe bẹ́ẹ̀.
Ó yá.
Ó máa gbé fún mi. Ẹ̀hẹ́. Tún ṣẹ̀ṣẹ̀ gé fọ́ bẹ́ẹ̀ ni. Tí òun náà fẹ́ mu. Ẹ gbégo mú fúnra ẹ̀.
Majek. Majek. Good morning o. Mo ti ṣe tán.
Ṣé wa? Mo ti fẹ́ máa lọ ní.
Yeah.
Fún mi ní account number ẹ̀.
Fún kí ni?
Mo fẹ́ bẹ̀rẹ̀ send owó cab sí.
Owó kí ni?
Owó cab.
Má ṣe ìyọnu. I have enough money for cab, ṣùgbọ́n.
Ṣé wa aládùn eré tó bá mi ṣe látànà mọ́jú ẹni tí bá fún ẹ lówó màdà nígbà tí mo yẹ lẹ́dàá ẹ̀jẹ̀ ni.
Kí ló kan lẹ́dàá mi pẹ̀lú eré tá a ṣe? I'm good. Don't worry.
Ṣó fẹ́ kọ́wọ́ sí mi lọ́wọ́ ni?
Majek, mi ò kí ń ṣe aṣẹ́wó. Okay? Ó ṣe gan. Màá tún pè ẹ́ ṣùgbọ́n kó take good care of yourself. Oh, yeah. Bye bye.
Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣó máa gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi? Ọmọ ẹ̀ fọ́ fún ẹ. Adíṣẹ́wà fọ́ fún ẹ bàjẹ́. Wo, ó ti fọ́ fún ẹ tipẹ́ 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 kó tiẹ̀ tó dín pé wà á ti ẹ̀mí ìtara yín. Ọlọ́run, wà tíjọ́ ta ti máa ń pàdé ọmọ yẹn. Ó kàn ó dẹ̀ ná sí ọmọ yẹn dẹ̀ ó dẹ̀ gbé wo pákéjì yẹn, full package, kò fún ẹ lá package o, full one, ó dẹ̀ gbélẹ̀ fún ẹ.
Sórí ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ìyàlẹ́nu náà ló ń jẹ́ fún èmi. Ọmọ tó ń tajà lórí street, first time ni máa rí pé ọmọ tó ń tajà lórí street tẹ̀yàn máa fún lówó tí ò ní gbowó lọ́wọ́ yàn nìyẹn.
Níbo ló tún sọ̀rọ̀ lọ yìí? Wo, jẹ́ kí n correct ẹ fún kankan. Kò kí ń ṣe gbogbo àwọn ọmọ tí wọ́n ń wá sí club yẹn lóníranù. Kò ń ṣe gbogbo wọn lólóṣò. Wo, sórí Adéṣẹwà bó ṣe wà ẹ́, ọmọ tó kàn lé ní tó dẹ̀ jáde lé rí. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ pákéjì ọmọ yẹn fún ẹ ní. Special made lọ́lọ́run fi ṣe fún ẹ. Ọ̀rẹ́, má jẹ́ ń tún ẹ, máa jẹun lọ kò sáwẹ̀. Máa jẹun lọ kò sáwẹ̀ jàre.
Ọmọ yìí, má bà mí jẹ́ o.
Mi ò lè bà ẹ́ jẹ́.
Ọmọ yìí, má bà mí jẹ́.
Àlọ́ ò lè bàjẹ́.
Madam, congratulations.
Kí ni ẹ sà?
You are 7 weeks pregnant.
Oh my God! Ṣé ẹ sure, ẹ serious?
Ah, ṣebí test na ṣe ni.
Oh my God, I'm so happy right now. I never saw this coming.
Kí lẹ fẹ́ ṣe?
Wow! I need to make a call.
Ẹ má gbàgbé o. Condition tẹ́ wà yìí, ó require medical attention.
Oh, yeah, mi.
Hospital wa náà ní kẹ́ ti wá ṣe super.
Baby, hello. What? Good news, good news. Hello, ṣé o gbọ́ mi? Yeah, mo wà lọ́sípítù sí i.
Yeah, guess what?
Wo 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 wo, mi ráyè láti máa guess anything. Just go straight to the point. Sọ́kọ́ tó wà lẹ́nu ẹ. What? Ó ṣe kí ni?
Máa jẹ́ kí ló ṣe? Ìwà àti tani? Ṣòro, just tell me what it is. Because àtòkè ni mo ti ń ṣe gbogbo ẹ ṣe kúrúkúrú. Ìwà àti tani, kí nìkan tó ṣẹlẹ̀ gbogbo? Irú business wo ló ń ṣe? Ta ló ṣe? Just explain it to me. Jọ, kí ló ṣẹlẹ̀?
Nonsense.
Máa jẹ́.
Oh, so bí mo ṣe pè é lórí fóònù tí mo fún ẹ good news yẹn, mo ti ṣe nǹkan tí ò dáa, ó ti tó nǹkan bínú lọ́dọ̀ ẹ̀.
Ìwọ náà wo time tó pè náà. Ṣé o mọ̀ pé wrong time ló pè mí? Ìyàwó mi dé wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Oh, ẹ má bínú, mo mọ̀ káwọn ọmọ mi wà ń bẹ̀. Mi ò mọ̀ pé ìyáálé mi wà ń bẹ̀, bá má ti pè é sí táìmù yẹn, bọ́ mo dẹ̀ ti pè é náà, mo ti pè é nìyẹn, ò ní bínú.
Bóyá ìyáálé ẹ wà ń bẹ̀. Ìkan wọ́rí ẹ ni. Ṣé màá tiẹ̀ lágrímẹ̀tì pọ̀ máa lóyún fún mi ni?
Swa, ṣé ó máa ń ní agreement kéèyàn tó lóyún ni? Ṣé gbà tí wọ́n ń dà síbẹ̀ ọmọ kó máa ń doyún ni? Jọ̀ọ́ má gbé yẹn wá o, mo ti lóyún, mo ti lóyún nìyẹn o, kọ́tà wá máa ṣe sí ni kò sọ.
Mo ṣàmọ̀gàn táwọn ẹgbẹ́ máa ṣe sí.
Àwọn wo làwọn ẹgbẹ́ mi? Kí ni wọ́n máa ń ṣe sí? Ṣé kìí ṣe kan tí mo rò? Anyways, ṣé orí mo wá bíbá wa pariwo mọ́ ẹ wá àbí kájọ máa exchange words? Mo ní kí wọ́n sọ fún ẹ pé mo ti lóyún ni. Pé bó dẹ̀ ṣe wà tó ṣe ń wora ẹ̀ yìí, kó mọ̀ kó ti di baby daddy. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà, mo ti di baby mama. Mi ò kọ̀ yẹn. Ìgbà tó bá wù ẹ́, ó lè wá máa wo ọmọ ẹ̀ títí tí mo fi máa put to bed. Bó bá ṣe wù ẹ́ ni kò ṣe ṣe ra ẹ̀. Ṣá mọ̀ pé o ti lọ́mọ níbì kan, kò ju bẹ́ẹ̀ lọ. Excuse me.
Ọmọ yẹn bínú lọ ni. Kí ló tó jẹ́ kó bínú tuntun yẹn? Kí ló ṣẹlẹ̀? Alpha.
But everything ti lọ bá ṣe set yẹ. Gbogbo ẹ ti lọ. Ìwọ náà wò náà, tí n bá hash bẹ́ẹ̀ kò ní make sense. Sọ fún mi, tó bá sọ pé lòun lóyún, tí ò bá lóyún kọ́? Mo mọ̀ọ́mọ̀ fi yọ̀ sí ni.
But at the same time, ó ti pọ̀ jù, ó ti exaggerate matter jù. Tó bá lọ bínú tó lọ ṣẹ́yìn yẹn kọ́?
Kò lè ṣe.
Kò sure.
Pẹ̀lú bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn, kò lè ṣe.
O ní láti pè é sìn. Yeah, o ní láti pè kíákíá kó pè padà báyìí báyìí. Ó lè já sí gbogbo planning and everything.
Kò sí wàhálà báyìí, máa pè.
Don't do to others
Wọlé wọlé wọlé, já máa lọ.
what you cannot take. For what goes around surely comes around. Be good, oh, be good, oh, be good. Be good, oh, be good, oh, Oh, be good.
Majek. Ṣé bí wọn ni mo bá sọ̀rọ̀, ó dé work out on me báyìí? Ọkọ mi, báwo ló ṣe ṣe báyìí? You were not like this. Eh? O jáde látànà, o ò padà wálé wá sùn. Mo tún pe nọ́mbà ẹ̀, o ò pick call mi. Kí ló ṣẹlẹ̀? Ó dé sọ fún mi, ọkọ mi jù.
Ọmọláyọ̀.
Yes, baby.
Gbogbo calls ẹ̀ pátápátá ni mo rí. Mo kàn ignore intentionally ni. Inú mi ò dùn láti wálé.
Ah, Ọlọ́run ní jẹ́ kó lóògùn ìbànújẹ́. Kí ló dé? Kí ló dé tí mi ò ṣe dùn? Ṣebí nínú ilé yẹn mi ni mo máa ń ronú tí mo máa ká gíógíó kiri. Ìwọ náà dẹ̀ ló máa sọ pé kí n má worry, that everything will be fine. Kí yé máa ronú mọ́. Ó ṣe máa wá jẹ́ the other way round sí tó máa jẹ́ pé ìwọ nínú ẹ̀ ò dùn. Kí ló fà á? Sọ fún mi, tell me. I will do anything to solve it.
Woman, kí lorúkọ tí wọ́n sọ ẹ̀ gan-an?
Orúkọ tó sọ mi, irú question wo ni?
Kí lorúkọ tí wọ́n sọ ẹ́? Orúkọ òun gbogbo ni wọ́n sọ ẹ́. Kí ni orúkọ tó máa ń pè é?
Ọmọláyọ̀, Ọmọláyọ̀ náà.
Ọmọ nìbànújẹ́ ni ẹ́, ipò kì í ṣe Ọmọláyọ̀. Tó bá jẹ́ Ọmọláyọ̀ ni wàá ti fún mi lọ́wọ́ lágbà tí mo ti fẹ́. Ọkọ̀ dà bí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa rárá. Ìwọ̀n pèrè àdó Ọmọláyọ̀. Sọ fún mi, ọmọ wo ló fún mi nílé yìí tó fún mi láyọ̀? Tí àwọn èèyàn náà máa fi máa pè mí ní bàbá ìdùnnú.
Ègún ìdílé kó má ṣe jà mí. Ègún inú ẹbí kó dẹ̀yìn lẹ́yìn mi. Òmìnira Kó dé báyé mi.
Gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ bẹ́yìn lè rán mi níṣẹ́ lásán láyé mi lè ó.
Eégún ìdílé kó má ṣe jà mí. Ègún inú ẹbí
Wákàtí náà lè ṣàdó wájú lábẹ́ agbára mímọ́.
kó jìnnà sí mi. Òmìnira kó wọnú ayé mi.
Olúwa Jehovah Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run ọ̀ṣọ́fà, ṣàánú fún mi ẹlẹ́dàá, ṣàánú fún mi Ọlọ́run, ṣàánú fún mi Ọlọ́run, sọ ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀, sọ ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀.
Torí páwọn bàbá ti jèso, àwọn ọmọ lẹ́yìn kan. Eégún ìdílé kó má ṣe jà mí.
Ọlọ́run, má ṣe jẹ́ kó béèrè pé mo lọ́lọ́run mi wà, má ṣe jẹ́ kí ọmọ aráyé kó tún ìṣiṣẹ́ mi.
Ègún inú ẹbí kó fi ayé mi sílẹ̀.
Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin, yálà ọkùnrin ni, yálà obìnrin ni, tó ní pé mi ò ní finú ṣoyún, tó ní mi ò ní fi ẹ̀yìn mi gbé ọmọ tó, tó ní mo mi ò ní di ọmọ lọ́wọ́ láyé.
Òmìnira kó dé báyé mi. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín.
Olúwa, idà Michael kó máa ṣá wọn pa, idà Michael kó máa ṣá wọn. Ṣàánú mi, Olúwa ṣàánú mi, gbé mi lékè ọ̀tá, gbé mi lékè ọ̀tá, gbé mi lékè ọ̀tá.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Arónípín kú òṣì, arónípín kú ìyà. Ẹni láàárín o, yeah. Kò sẹ́dá tó kú mọ́lá. Life is unpredictable. It changes like the weather. Be good, be good, be good. I will be good, oh,
Kí ló ṣe? Kí lẹ̀ ń kí mi fún? O tiẹ̀ tún rẹ́rìn bọ̀. Ṣé ẹ dúró náà? Kí lẹ ti fẹ́? Kí lẹ báwo lè fẹ́ ti tún sọ̀rọ̀ yìí sí náà? Mo sọ fún yín pé kẹ́ ẹ kó kúrò nílé mi, ẹ sì dúró nulẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sá, ṣé rí owó yẹn náà là ń jọ láti tùjọ o. In fact, as soon as a bá ti ní owó báyìí, a máa kó wá fún yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ má wulẹ̀ tún owó jọ kankan mọ́. Owó tẹ bá tún jọ lọ fi gbalé bòmí. Ẹ kó ẹrù yín jáde nulẹ̀ mi ni, mi ò fẹ́ yín nulẹ̀ mọ́. Ẹ rówó lé san, ẹ rówó ná san. Kí ni problem yín gan? Ẹ kẹ́rù yín jáde nulẹ̀ mi.
Landlord, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún wa di next month. Olówó kan tí mo expect, tí bá ti get owó yẹn, máa san gbèsè tá à ń jẹ.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, ọ̀gbẹ́ni, mi ò ní sùúrù kankan mọ́. Owó tẹ bá expect, mo ti ń sọ fún yín, mi ò gbowó lọ́wọ́ yín mọ́. Ẹ kó ẹrù yín jáde nulẹ̀ mi ni. Kò tí mo fẹ́ nìyẹn. Tẹ́ bá dẹ̀ kẹ́rù yín jáde, when next máa padà wá. In fact, máa jọ yín lójú.
Kéde máa wò ṣeré mi fúnra mi, mi ò jókòó sójú kan. Mo ti lọ sí one or two places, wọ́n dẹ̀ ti promise me as soon as tó bá ti fún mi, ọ̀dọ̀ yín là.
Ṣé o ń gbọ́rọ̀? O ò jó sójú kan. Ìjókòó yín àti dúró yín, kí ló já mọ́? Ẹ̀yin aláìlójútì, ẹ̀yin aláìlójútì, ó ní wọn ó ń ṣe fáìbọ̀ kórùngbọ̀n òṣìjọ́ kò rówó lé san, idiot.
Baba landlord, ẹ ní.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín.
Wo gbogbo ilé ti sú mi o, ó ti sú mi o. Ah, kí ló dé gan-an everyday? Kí ló ṣẹlẹ̀? Kí ló tiẹ̀ máa ń ní sí mi ọjọ́ kan tí baba landlord bá wá sí wọlé, àwọn tara ráìsì ẹ̀wà gàrí lọ́wọ́ wọ́n wá sí owó, táwọn Yorùbá wo ní kerosene máa wá. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, now I'm getting fed up o. I'm tired. Ah, iye mi o.
Jayola.
Ọ̀rẹ́ mi.
Jayola.
Kí ló ṣẹlẹ̀?
Jayola.
Ìyàwó mi, how you doing now?
Sir?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí lẹ̀yin ṣe ń ta
It's good to see you.
So good to see you, sir.
lára ògùn? Mo fẹ́ wá fún yín surprise wọn lé ní mo fẹ́ máa bá yín ní compound.
Wow.
What's up?
Báwo dẹ̀ ni?
Yeah, I'm good. I'm fine.
Báwo ni journey ẹ?
Yeah, fine.
Ẹ káàbọ̀.
Yeah. How are you? Ẹ jẹ́ àwọn olè àbí?
Ìyàwó mi, a máa ní láti ṣe Jayọ̀lá lálejò.
Yes, dear. Bẹ́ẹ̀ni.
Jayọ̀lá, jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi fún ìyàwó mi lówó kó lọ sọ́jà kó síbẹ̀ tó dáa fún wa. Ó ṣàwọn pé ìyàwó mi bó jẹ́ ń sè gan.
Báwo ló ṣe máa ń ṣe báyìí? Àwa kọ́ ló yẹ ká ṣe wọ́n lálejò. Ṣáà máa gbowó lọ́wọ́ wọn fi ṣe wọ́n lálejò ni. Ó tiẹ̀ ní tìjú.
Let me tell you something. Sórí nǹkan ọ̀rẹ́ mi, tèmi náà ni. Nǹkan tí tèmi náà tọ̀rẹ́ mi ni. So, that's not a problem. I will take care of that, okay? And meanwhile, mo plan láti lò the whole day pẹ̀lú yín.
Oh,
And then tí mi ṣe ń wò gan, ó dàbí kí n máa dọjọ́ kejì bíbá.
that's
Jayọ̀lá, ó dẹ̀ ṣe gan fún àwọn aṣọ tó máa ń send sí mi látọ̀hún yẹn. Ó jẹ́ káṣírí mi tún pé tálíkà ni mí. Jayọ̀lá.
My friend, you too much.
It's good to see you, bro.
Yeah, my friend. Wow. So okay.
Yeah, mo wà okay, ọ̀rẹ́ mi.
Yeah.
Ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, mo tún ti dé bí mo ṣe máa ń dé. Sórí bí mo ṣe wà yìí, ẹ ìkan tí mo need owó ni. Yes, anything tó bá béèrè lọ́wọ́ mi, owó náà ni màá máa sọ fún ẹ pé mo need. Sórí ìkan tó ń bá mi báyìí, ọ̀rọ̀ owó ni. Ọ̀rẹ́ mi, jọ ṣàánú mi. Jọ.
Ọ̀gá, mo mọ̀ pé ó ní ìdòwò. Mo dẹ̀ mọ̀ pé problem ẹ̀ owó ni. But at the same time, ọ̀rẹ́ lèmi àti ẹ̀, má dẹ̀ bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. A tó bára ẹni rìn, ká má lè bára ẹni sọ òótọ́ ọ̀rọ̀. Èyí tó jó òótọ́ ọ̀rọ̀ máa sọ fún ẹ lẹ́ni. Sórí bó ṣe máa ń wá sílé mi tó máa ń gbowó tó máa ń ṣe everything. Mi mo kò ṣe pé bóyá pé ó ní mí lára o, kò ní mí lára o. But mo kàn feel pé, I mean, ó yẹ kó ní làákàyè. I'm sorry to say, ó ní làákàyè. Yeah, I mean, ìgbà wo ló wá last tí mo fún ẹ ní ₦150,000? In short, mo ń rò wípé even tó bá tiẹ̀ máa padà wá bá mi pé okay, o ní ìdówó sí i, á fẹ́ tó bóyá bí 2 or 3 months. Àpòpọ̀ kò tí ì pé one week. Kò ì pé one week tó wá síbí báyìí tí mo fún ẹ ní ₦150,000. Ẹ́ o lè mówó yẹn, o gbà ó lọ, kí ló fi ₦150,000 ṣe? Wọ́n tó ṣiṣẹ́ tó ṣàbọ̀. Tẹ́kì mi nìwọ irú owó yẹn máa ń ná fún 3 months ni, mo máa ń ná díẹ̀ díẹ̀ ni. Ọlọ́run. But I don't know. I mean, ṣó feel pé mo ní igi kan nínú yàrá mi bẹ́ẹ̀ tí mo máa ń ká owó lórí ẹ̀ tí mo máa ń kó fún ẹ? I don't understand. Wà á kọ́ wá síbà with full force pẹ̀lú confidence pẹ̀lú ayé ẹ̀ tó lè pọ̀ bí bákò cement yẹn. Wà wá sí ìbà, wà á kọ́ máa béèrè owó lọ́wọ́ mi anyhow. I mean, ṣé ò ní làákàyè ni? Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa náà, ẹ jẹ́ ká máa lo brain wa náà. Come on. Ah!
A ti padà wá tẹ́.
O ti tẹ o. O ti tẹ báwo. Sórí fóònù mi tó ń ring yẹn, international call ni. Màá wọlé nsìn, màá lọ receive call yẹn. Tí n bá ti receive call yẹn tán, màá padà wá síta. Màá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀gbà tó máa tẹ́ fún ẹ. Ó yẹ kára ti máa fún ẹ. Àtìgbà tó ti ń pè mí lórí fóònù, tó ń kọ gate, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń tẹ bẹ́ẹ̀ tí mi ì ní kọ́ sí gate fún ẹ. Kò yẹ kára ti máa fún ẹ pé mi ì fẹ́ kó wọlé. Obi tó dúró sí, ó ṣe ìbẹ̀rẹ̀ sí ní tẹ́nì. Ní sùúrù o, ní sùúrù, máì lọ o.
Ọmọkùnrin láyé kò lọ́lá
Àwọn security ló máa gbé ẹ jáde bọ̀, mò ń bọ̀, ok?
bí ayé asán lórí.
Ok? Mò ń bọ̀. Má lọ.
Má dá yẹ̀yẹ́ mi sílẹ̀ fáráyé bá mi. Má dá yẹ̀yẹ́ mi sílẹ̀ fáráyé. Torí bó lówó bá sọ̀rọ̀ láwùjọ, ayé apá lọ́lọ́.
Ìwọ ọ̀bọ yìí, ó fóònì gan-an, ó ní problem gan-an.
Mo ní bí tálákà bá sọ̀rọ̀, ayé àfigigbá lẹ́nu wọn sọ pé àgbáwo ló ní.
Ẹ nígbà tí mo ní kó dúró dè mí nínú ilé, wípé mò ń bọ̀, mo fẹ́ receive call. O ò dẹ̀ dúró, ó dẹ̀ sá lọ.
Èdùmàrè má dá yẹ̀yẹ́ mi
Kí ló ń ṣe ẹ náà?
Kí n tún wá dúró.
sílẹ̀ fáráyé.
Kí n tún wá dúró kó wá farabalẹ̀ yẹ̀yẹ́ mi àbí?
Máa yẹ̀yẹ́ ẹ, máa ṣe yẹ̀yẹ́ ẹ ni, mi ì tí yẹ̀yẹ́ rárá, mi ì tí yẹ̀yẹ́, yes, mi ò yẹ̀yẹ́.
Àná. Mi lè dúró ẹ̀.
Ah, mi ṣẹ̀ṣẹ̀ máa farabalẹ̀ yẹ̀yẹ́ ẹ ni, mi ò tí yẹ̀yẹ́. Ṣoré lè tí mo rí ẹ, Ọlọ́run mọ̀ mọ̀ mú ẹ fún mi kí lè yẹ̀yẹ́ ẹ finally ni. Listen, tó bá jẹ́ wípé èmi neglect ẹ bí wọ́n ṣe kúrò níwájú ilé mi yẹn, tèmi ò pè ẹ́, mò ń pè ẹ́ ò gbé kọ̀, tó yẹ pé bí tí ṣe pè é yẹn tó ṣe gbé kọ̀ yẹn, mo jókòó sínú ilé mi ò wá ẹ káàkiri. Ṣo believe, ṣo feel pé màá rí ẹ níbi tí mo ti rí ẹ yìí? Mo kàn rò pé o tí lè kọjá inú estate yìí kí n máa fi mọ́tò kí n máa fi wá ẹ káàkiri. Ìwọ náà wo bó ṣe useless ara ẹ káàkiri inú estate. Gbogbo àwọn èèyàn tó mọ̀ ẹ́ mọ̀ mí ládùúgbò wọn máa ń pè wọ̀rẹ́ ẹ̀ wọ̀rẹ́ bóyá ń fẹsẹ̀ gbálẹ̀. Wá ń kọrin mọ́lẹ̀ báyìí, òrin báyìí, òrin báyìí, bí ẹni tíyà ti jẹ. Wo, jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Ó máa tẹ́ bọ́ àsìkò ẹ tẹ́ ẹ, ó ṣẹ̀ṣẹ̀ ń túbọ̀ ni. Sórí nígbà tí ìyàwó ẹ tó bá bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní attitude nínú ilé tí ò bá lè ń dí ọmọ, ìgbà yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ́ o. Sórí ìgbà tó máa tẹ́ finally, tọwọ́ ọmọ yẹn tó bá lọ kó sọ́wọ́ bàbá aláyé kan nígboro tó bẹ̀rẹ̀ sí ní fowó tọ́jú ẹ̀, tí ẹ bá bá ẹ tán finally.
Jayọ̀lá, má mẹ́nu bà yẹn o. Mi ò fi ìyàwó mi ṣeré o. Ṣebí títorí kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ náà ni mo fi wá tọrọ owó lọ́wọ́ ẹ̀. Owó tí mo dẹ̀ fẹ́ tọrọ dẹ̀ lélẹ́yìí, ìyàwó mi náà mo fẹ́ fún náà. Ìyàwó mi ló fẹ́ lówó yẹn, òun ló fẹ́ fi ra nǹkan. Mo dẹ̀ wẹ́ pé wẹ́ mo lọ́rẹ̀ẹ́ tó lè help me. Máa sọ yẹn pé bóyá babaláyé kan àbí babaláyé kankan mi ò.
Kí ló tó ponú báyìí náà? Ó ponú gan-an. I mean, you're not like this when we are growing.
Ó smart, kí ló tó dógún kan gbogbo ọpọlọ ẹ kàn darí kodò, ó tiẹ̀ mọnú rò mọ́. Why? Kí ni problem ẹ? Oh, ok, ṣé téèyàn bá lówó lọ́wọ́ ṣó máa ń sọ̀rọ̀ dárin dín ni? Gbọ́n tó sọ, ó sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé wọ́n ló lẹ̀mí. Ok, èmi tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó gbójúlé yìí, ẹ́ tí nǹkan kan bá ṣe ọ̀tá mi lọ́la nǹkan, àbí ọ̀tá mi fò ṣọlẹ̀ ó kú nísinsìnyí, how do you want to live your life? Tell me.
Jayọ̀lá, tẹni tí bá ṣe ọ̀tá ẹ̀, tèmi ti bá mi finally.
Ṣùgbọ́n ohun tó sọ, èèyàn máa ń plan fún plan B ni. Majek, máa bá ẹ sọ̀tọ̀ rẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ, you are my childhood friend. Sórí ìsàlẹ̀ ọ̀rọ̀ tó ń wo yìí, ó lẹ́gbẹ̀ẹ́ o. Nǹkan tó kó sínú, ó kẹnu. Tí òun sọ ẹ́ dá Ọlọ́run kankan àfẹnitá bá sọ fún. I want to stop giving you my money. Mi ò fẹ́ fún ẹ lówó mi mọ́.
But Jayọ̀lá, mi ṣe náà, kí ni nǹkan tí mo ṣe fẹ́ tó fi sọ pé ò fẹ́ fún mi lówó mọ́?
Mo fẹ́ kọ́ ẹ bí wọ́n ṣe rí owó. Mo fẹ́ fún ẹ ní àwọn tó máa fi pẹja fún ara ẹ.
Ìwọ owó ni kókó bàbá Màjẹ́kì. Ó ti dègùn fún ìwọ àti ìdílé rẹ lẹ́ni o. Ẹ̀ tún ní lárí mọ́. Èso roko igi títí, inú igi lèso kú sí, àti wọ́ àtàrọ́mọdọ́mọ rẹ, inú ìṣẹ́ àti ìyà lẹ máa kú sí o. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára, ó dàṣẹ.
Èso roko igi títí, inú igi lèso kú sí. Abẹ́rẹ́ nìkan ló ránṣọ tiẹ̀ lárànyè. Ègún rèé. Bẹ́ẹ̀ ni, ègún ló ń bá ọjà. Kì í sì sórí rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Bàbá tó bí ọ ni wọ́n gégùn fún. Ègún tí wọ́n gé fún bàbá rẹ̀, òun ló ran ìwọ. Bẹ́ẹ̀ bá sì pọ̀ jù báyìí lọ, yóò sì máa ràn yín lọ́nà. Wo ọ̀ lè lówó.
Calm down.
Kò síṣẹ́ tó lè ṣe tó lè lówó láyé. Tí wọ́n bá gbé ọ sílé ìpamọ́ owó, bọ́ ọ bá jí owó yóò sọnù lọ́wọ́ rẹ̀. Kì í sọ pé ò ní rówó rárá o. Kì í ṣe bí báwọn o. Ṣé wọ́n lè kọ́lé nínú ẹgbẹ̀rún 15?
Kò possible.
Ó túmọ̀ sí pé kò lè soríire. Owó tó rí láyé rẹ̀ pọ̀ ju ẹgbẹ̀rún 15 lọ pọ̀ jù nù.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo forí bàbá yín, mo forí ìyá yín bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣé bí mo ṣe wà yìí, ìyà tí ń jẹ mí ó ti pẹ́ mọ́. Mi tí ní owó gidi lọ́wọ́ rí, mi tí ní àwọn onírí. Ẹ jọ̀ọ́ bàbá, mo fẹ́ bá wọn tó láwùjọ. Nǹkan kíkan tí bá lè ṣe fún mi láti fi jẹ́ kí n jẹ́ èèyàn ní ayé. Ẹ jọ̀ọ́, ẹ ṣe fún mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mo mọ̀ wípé ẹ lè ṣe náà ni mo ṣe mú wá fún yín. Èmi ò mọ̀ pé èpè ń jà tó tó báyìí. Èmi náà ṣáà ń sọ máa fún lówó, mi lè fún lówó mi gbá mi kó tó tọ̀tún la, àtún lówó yẹn ti tán. Bó ṣe wà, mo ti fún ₦200,000 rí tó yẹ pé within 24 hours ó ló ti mo ní kí ló fi ṣe kò lè account ẹ̀ fún mi.
Ègún ní bàjá.
Èmi ò mọ̀ pé ohun tó ń bàjà lélẹ́yìí. Ẹ wo ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá mi help ẹ, ẹ bá mi ṣàánú ẹ, gbogbo ọ̀nà tẹ bá lè pè gbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀dà, àwọ̀ náà àbáyọ fún ọ, àbí ká ṣẹ́bùrú ọ̀la fún ọ. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé ká ṣẹ́sọ owó fún ọ. Bọ́ ọ bá fẹ́ gé èèyàn, bọ́ ọ bá fara mọ́. Ọ̀nà tá a sì bá ṣẹ́sọ fún ọ rèé. Ọ̀nà àkọ́kọ́ ni pé ǹjọ́ tiẹ̀ ti níyàwó?
Mo ti níyàwó ṣùgbọ́n kò tí bímọ fún mi.
Ìyọ̀ǹda báwọn. Ìyàwó rẹ tí ò tíì bímọ, á lò ọ lẹ́nu rẹ̀.
Nǹkan tó ń try láti sọ ni pé nǹkan tó máa ń jẹ́ kí ọmọ wáyé, tó máa ń gbé ọmọ nínú sac làwọn òyìnbó máa ń pè é, wọ́n lọ́ máa lò fún ẹ. Nǹkan tó ń try láti sọ nìyẹn. Ẹ máa ẹ continue. Ṣé o ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Ó kàn jẹ́ pé tá a bá ti lò ó tán, tí wọ́n bá lówó, Tọ́lá ìyàwó rẹ̀ ọ̀hún ò ní lọ́mọ láyé mọ́, torí kò ní lè bímọ. Ṣé ó sì tẹ́ lọ yóò di?
Bàbá, ṣé nǹkan tẹ́ ń try láti sọ nísìnyí ni pé àtòun àtìyàwó ẹ̀, àwọn méjèèjì ò lè lọ́mọ láyé mọ́?
Kò rí bẹ́ẹ̀. Ìyàwó rẹ̀ nìkan ni ò ní finú ṣoyún fún. Bó bá fẹ́ yàwó mi, ìyún lè bímọ.
Ìyẹn máa bímọ fún. Ah, ó ti tán. Ó ti tán.
Àkọ́kọ́ nù.
Ọkọ mi ṣe
Ẹ wà.
Ọ̀nà kejì.
Bàbá, ẹ jọ, mo fẹ́ lọ́wọ́ bàbá yìí. Ṣé ọ̀nà kejì yẹn máa sọ? Ṣé bí first one tẹ́ sọ yẹn? Ìyẹn gangan ni mo fẹ́. Tí bá ṣàfẹ́yàwó mi, tí bá bá alájọṣepọ̀, ó máa lóyún, á dẹ̀ bímọ fún mi. Ìyẹn mo fẹ́.
Wo bí, wo bí, wo bí, calm down now. Ṣebí mi mú ẹ wá bí báyìí? Ẹ o ti ń bẹ̀.
Ọ̀rẹ́ mi jẹ́.
Ẹ ò ń bẹ̀, ò ń bẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Àwọn ló sọ fún wa wípé two option wà. Jẹ́ kó sọ eléèkejì ká tiẹ̀ wò bóyá yẹn máa wà òkè láti lè jẹ́ kí ìyàwó ẹ̀ bímọ. I'm not really happy wọ́n yẹn sọ wípé ìyàwó ẹ̀ ò ní bímọ ẹ̀. But ẹlẹ́ẹ̀kejì tó máa sọ yín sìn á lè sọ, ó lè wà òkè kí ìyàwó ẹ̀ bímọ, kẹ́ ẹ̀ méjì jọ wà òkè. You don't understand? Let him say it now.
Ó ọ̀rẹ́ mi, kí ló ń ṣe yẹ, kí ló ń sọ ẹlẹ́nu yìí? Kò sí ọkọ̀ tó kàn mí. Tó bá wùyàwó mi, ó bímọ, kò bímọ, kò kàn mí. Kémi ti lówó lọ́wọ́, ìyẹn kọ́kọ́ ló jẹ́ mi lógún. Bàbá ìjọ tó lọ.
Wọ́n ìdájú.
Ṣé first one yẹn, ìyẹn gbogbo ní kẹ́ dúró lé lórí. Òun ní kẹ́ dúró lé lórí. Second one yẹn mi ìfẹ́ gbọ́.
Nígbà tó ti sọ pé nǹkan tóun fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kò sí wàhálà àbá.
Kó tó lọ, wọ́n fọ̀ ní ọ̀sẹ̀ kan ńlọ́ọ̀ fi pa nǹkan ọmọkùnrin rẹ̀, ó fi bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Àmọ́ kẹ́ ẹ tó lájọṣepọ̀, ọ wà aṣọ pélébé kan tẹ́ ẹ bá ti ṣe tán, òun ni ọ fi kó bàbá yìí kó gbogbo ẹ̀ wọ́n á mú bọ̀. Owó dénú ọ̀nà àkọ́kọ́ nù.
Ènìyàn máa burú o.
Àwọn àkọ́kọ́ yẹn gbọ̀ngàn ẹja dúró lórí ẹ̀. Ṣé gbogbo kan tẹ́lẹ̀ kì í ṣe pàtà gbogbo ẹ̀ ló máa ṣe.
Bá ti jìyà tó kẹ́lẹ̀.
A kún ẹ lára láìpẹ́.
Bọ̀.
Ibi ẹ fi sán.
Màjẹ́ẹ̀kì. Mo ti yanjú ètò rẹ̀, àmọ́ ibi tó kù sí báyìí ni pé a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ bóyá ó lè finúfíndọ̀ kó yọ̀ǹda fún ọ.
Pẹ̀lú bá ti jìyà tó fún yín kẹ́yìn lè jẹ́ lẹ fi san fún ènìyàn
Tó bá ti sọ pé òun ò lè filẹ̀, kò lè ṣeé ṣe nu ọ́. A gbọ́dọ̀ gbà lágídí àfi ká tọrọ.
But bàbá, kò possible. Báwo lẹ ṣe máa pè ìyàwó mi tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀? Ìyẹn ò lè ṣeé ṣe.
Kò lè yí ọ, kì í sóun ẹlẹ́dàá rẹ̀ là á pè. Bẹ́ẹ̀ ni yóò sì jẹ́ wa. Ọmọláyọ̀ máa sàbí àbí.
Bẹ́ẹ̀ ni.
Lágbóńdófò ẹ̀bọra burúkú ti gbénú afẹ́fẹ́ rìnrìn àjò. Mo fẹ́ ránṣẹ́ pọ́ǹdé pa kó lọ gbé Ọmọláyọ̀ máa sàbí wá fún mi. Torí ijó àbá pégún légún jẹ́, ijó àbá porò òrò àgbọ̀nà, àjàkí mi kò lóríṣà má jẹ́. Tàṣẹ tàṣẹ báyìí lọ́jọ́ yọ, tàṣẹ tàṣẹ lóòrùn wọ̀, ẹnu mi àṣẹ. Ọmọláyọ̀ máa ṣàbí kẹlẹ́dàá rẹ̀ ó débí kí á pa. Dákun jàre Ọmọláyọ̀ máa ṣàbí. Ọkọ rẹ̀ Màjẹ́kì, òun ló ní béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, ó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ọlẹ̀ inú rẹ̀ tó fi ṣe ọmọ bíbí, ó lóun fẹ́ tọrọ rẹ̀, òun fẹ́ fi ṣètò ajé. Ẹ̀mọ́ wa ní àfi ká bí ọ́ bọ́ bá yọ̀ǹda. Ṣé ọ lè yọ̀ǹda fún un? Ọ̀kàrí ọ̀kàrí ẹ̀ kọ́ wa padà báyìí kọ́ rí sùn. Ọ̀yá parada. Kí ni mú ọ?
Bàbá, tèmi ti bá mi. Ọmọláyọ̀ ti rí mi.
Ọ̀dẹ̀ Ọmọláyọ̀ tẹ́lẹ̀mẹ̀ ó ti sẹnu pẹ̀yẹpẹ̀yẹ bí àyàkó àpẹ. Ọmọláyọ̀ wo lórí ọ? Sóun lọ wá bí ẹlẹ́dàá rẹ̀ kọ́ la pè. Ọmọláyọ̀ ń bẹ́ mi tó sùn sí. Ńgbà ẹlẹ́dàá rẹ̀ padà ní ó tòun ra ń bí ọba wà. Ó sì ti lóun yọ̀ǹda fún ọ kó máa dúpẹ́ owó dénú.
Ti dọlọ́lá, ó ti dàlájé.
Bàbá, ó lọ́rọ̀ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé mo pé tó bá di ẹ̀yìn wá ọ̀la tí Ọmọláyọ̀ bá bímọ, àwọn fámílì ẹ̀ máa máa gbé káàkiri. Tí wọ́n bá dẹ̀ ti ń gbé kiri, àwa di pọ́wọ́ mi náà máa rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ó léwu tó bá mọ̀ pé èmi ni mo lo ọlẹ̀ inú Ọmọláyọ̀.
Ọkù làákàyè wọn máa lè mo rò pé tẹ́tẹ́ ti gba làákàyè rẹ̀ torí Ọlọ́run máa ń ta tẹ́tẹ́ gan. Ọ̀rẹ́ rẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi. Ó bá ti fún ọ lówó, ọmọ rẹ̀ kìnní tí wọ́n máa ń dà lẹ́hìn àti bọ́ọ̀lù tí wọ́n máa ń gbá.
Dáìsí.
Ìwọ tọ́ lè soríire tó wá wóríire lọ ibi wọ́n ti ń ṣe kìnní tó ń ta tẹ́tẹ́. Ọ lè là bọ́ọ̀ ṣe jù bá ń lọ, ọ̀nà tó fi là rè kó o ṣe fàánú kún òjò bá ń lọ. Ntọ́ wí wọn á wá nǹkan ṣe sí gbogbo bí wọ́n bá mú lọ, kùrukùru ó máa gbójú ọjọ́ ń bẹ̀ ni. Àbámúdá kì í dá tiẹ̀ kọ́ má ṣẹ. Bẹ́ẹ̀ ni alábàá ló làṣẹ. Gbogbo ibi tó bá lọ, bí ìyá rẹ bá mú lọ, ojú ìyá rẹ ni wọ́n rí ń bẹ̀. Bí ìyá tiẹ̀ náà ló sì mú lọ, ojú ìyá rẹ ni wọ́n mú. Kódà kó nǹkan kan wá dá lọ, kórè ṣèwádìí, wọ́n mọ̀ rí pé òun ní ṣera rẹ̀ ni.
Ènìyàn máa burú o.
Tó bá kọ̀lá kọ̀lá ni,
Ènìyàn máa burú o.
ìní ò ní bọ́là, ọ̀la ò sì ní bọ́túnla láéláé.
Yeah. Pẹ̀lú bá ti jìyà tó kẹ́lẹ̀ jẹ́ èèyàn, ibi lẹ fi san.
Ogún ọdún tí gìgìrísẹ̀ ti ń sáré, iwájú látàǹpàkò máa wà. Rèé fọkànbalẹ̀ ń lè yàn. Ètò ti bẹ̀rẹ̀ náà nà.
Pẹ̀lú bá ti jìyà tó fún yín kẹ́yìn lè jẹ́
Ọmọ àlè èjì rẹ̀ rí ọ nífẹ̀ẹ́ owó, obìnrin lọ́ọ́ máa fi kó ẹgbẹ́ tí ń rẹ́rìn aṣẹ́wó.
ibi lẹ fi san fún wa.
Ó léèwọ̀.
Ènìyàn ò mọ̀rẹ́ o, ènìyàn.
Bẹ́ẹ̀ ni, kò sí tí ò léèwọ̀.
Ènìyàn ò mọ̀rẹ́ o, ènìyàn àfibi
Tó o bá sì kọlu èèwọ̀ rẹ̀, òrògòdò ayé ó lù fún ọjọ́.
Olùṣọ́, ọ̀rọ̀ aláyé ò yé mi, kò tiẹ̀ yé mi rárá rárá.
ṣólóore.
Mi ò understand gbogbo ẹ̀, kò ṣáà kò yé mi, kò yé mi.
Arábìnrin alákọ̀, ìṣípayá lẹ́rí yẹn.
Ẹ sá. Ìṣípayá.
Bẹ́ẹ̀ni. Léyìí tó túmọ̀ sí wípé ogun àìrọ́mọbí tẹ̀ ń là kọjá yìí, gbogbo ọrọ̀ tí ọkọ yín kó jọ tẹ́ ẹ rò bẹ́ẹ̀ ń yọ̀ nínú ẹ̀, ilé ọmọ yín ló fi ṣe sábàbí ẹ̀.
Olùṣọ́, àlá tí mo lá tí mi ò tí ì sọ fún yín, òun lẹ sọ fún mi yìí ó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Arábìnrin, láti ìjeje tí a ti bẹ̀rẹ̀ àdúrà yìí ni ẹ̀mí Ọlọ́run ti tọ̀ mí wá tó sì fi àṣírí ọ̀rọ̀ náà hàn mí. Àmọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ọ̀rọ̀ tó wúwo ni. Pàápàá bàbá ní ká sáré tú fún yín bẹ́ẹ̀ yẹn, ẹ lè má gbàgbọ́. Ẹ lè rò bí èèyàn kan fẹ́ dalé yín rú ni. Torí náà la ṣe sọ fún ẹ̀mí Ọlọ́run kí ó tìka lára rẹ̀ tọ̀ yín wá. Mo sì dúpẹ́ pé ẹ̀mí mímọ́ ti fi hàn yín, ẹ̀yin fúnra yín ti rí i.
Olùṣọ́, ẹ má bínú, ẹ má bínú.
Mi ò bínú.
Ṣé nǹkan tẹ̀ ń sọ fún mi sì ni pé ọkọ mi Majek òun ló wà ní gbogbo ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Majek ló ń ṣe mí. Ah! Inú máa jì ooo. Majek, Majek, ogun ń bọ̀. Majek, ogun ń bọ̀, ìjà ń bọ̀, máa jà nǹkan rú. Máa jà nǹkan rú, máa tún gbogbo ẹ̀ka. Máa já everything rú. I'm going to destroy everything. Majek, Majek did this to me.
Arábìnrin,
Majek ló ṣe mí, òun ló ń gbà mí.
ẹ farabalẹ̀ o.
Kò sí bẹ́ẹ̀ ṣe
Káláre má bàa wá padà dẹ́lẹ́bi o. Ṣe rántí ohun tí ìwé mímọ́ sọ fún wa nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12 pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni àwa ń bá jìjàkadì, bí kò ṣe àwọn alágbára ibi òkùnkùn, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
rẹ fẹ́ di Àníkẹ́ àwa ń ṣàánú
Ẹ gbọ́dọ̀ kíyèsára ni o.
Kàkà tẹ́ ẹ lọ fi jà lójúkojú, ńṣe ni kẹ́ ẹ kúkú jẹ́ ká tẹpá mọ́ àdúrà.
Okay.
Ní báyìí, ẹ jẹ́ á gbàdúrà.
Ah, olùṣọ́, ẹni sùúrù, ẹni sùúrù sá, ẹ má bínú o. Ẹ ṣe rí, ẹ jẹ́ kí èmi lọ. Èmi á wá padà wá, àwa gbàdúrà.
Ah.
Ó ti yé.
Arábìnrin.
Ìyá wa, ẹ̀yin àgbà bọ̀, ẹni tí ọwọ́ bá dọ̀tí, ọṣẹ ni wọ́n fi fọ̀. Tẹ́sẹ̀ bá dẹ̀tí, ọṣẹ wọ́n fi fọ̀. Tọ́ṣẹ bá dẹ̀tí, kí láá fi fọ̀ ọṣẹ? Èyí tí mo rí ó sún sí lẹ́nu, ó buyọ̀ sí.
Ẹ sọ ohun tẹ́ bá rí.
Ẹ̀yin mo rí lójú ìran mi ní ìsìn tẹ̀sí kì mí lọ fatifati pé àtàrí àjànàkú ni kì í ṣe ẹrù ọmọdé.
Èmi lè rí lójú ìran yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi ti dáràn báyìí? Kí n tèmi? Ṣé màá tún máa ṣe ọmọ tí mo bí ni?
Awo funfun nẹ́mẹ́ èyí sì ìfọ̀pẹ̀lẹ́ ṣèké. Bẹ́ẹ̀ ni, èké ti pagbá igbá fọ́wà yìí, ọ̀dàlẹ́ pàwọ́ àwòfàyà ó nínú oore pọ̀ bí obì yàn adé fún babaláwo tí ó fọ̀pẹ̀lẹ́ ṣèké tí mo rí mo sọ fún yín.
Agbọmọlà yóò ṣẹ̀ṣẹ̀ mú mi.
Ìyá wa.
Èmi bóyá kò dáa fẹ́ mi ò lájẹ̀mí ò ní kọ̀kọ̀.
Tẹ́ ẹ bá rìn, ẹ máa fúnra, bóyá kẹ́ pọ̀n ó kéré rajà, kẹ́ ẹ tú lọ lọlé aláwo mi wò, kẹ́ gbọ́n tí wọ́n ó sọ.
Nǹkan tí ń ṣe mí, nǹkan tí ń ṣe mí, nítorí ẹ̀ lè fi òṣè délé wọn mọ́ ẹ́. Nígbà tí mo ti rí pé ọmọ mi gbogbo fún ara mi ó ti mú mi lájẹ, ó jẹ́ kémi náà rọra jókòó ara mi jẹ́.
Mọ́mì, bẹ́ẹ̀ ṣe sọ ìgangan gangan lèmi náà ṣe gbọ́. Nígbà tí mo dọ́dọ̀ pásítọ̀, wọ́n láwọn kọ́kọ́ rójú mi. Ìgbà tó yá, wọ́n tún láwọn rójú ẹ̀. Ẹjọ́ aṣáni ló máa ṣe rẹ̀ fúnra ẹ̀.
Iṣẹ́ ayé lórí ẹ̀, wọ́n ti ṣe é pa ni, wọ́n ṣe é pa ni. Ẹ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwò tá a bá rí fọ́bẹ̀ ni á gbọ́. Ọmọ mi ò gbọ́, ó sọ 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 kò gbà. Ṣé wo náà ti rí báyìí? Sórí ìsìn ṣó ti rí ibi tí mo fẹ́ forí sọ, ṣó ti rí?
Ẹ jẹ́ kí wọ́n sún mi di ejò tó kọjá lórí àpáta tí ò nípa kankan. Ó wá lọ fún obìnrin mi lóyún. Ah!
Mo sọ fọmọdé bá gègé nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Ayé mi o.
Ìdẹ̀ra. Tó bá rí gẹ́ẹ̀tì máa jẹ́ kí n rí.
Ẹ ò fọ́ ni bóyá mo máa dà mọ̀, mo dà mọ̀. In fact, mo mọ̀ tó jẹ́ wípé tó bá jí mi nínú kí máa sùn kó má sí ná, tó bá jí mi mo máa rí. Mo ṣọ́ débi wípé mo tún fi èèyàn ṣọ́. Gbogbo nǹkan tó yẹ kí n mọ̀, èyí tí ó yẹ kí n mọ̀ mọ́ mi, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ wá bíbí mo mọ̀ pa.
Ah, Màjẹ́kì, Màjẹ́kì, ah, ìbínú Ọlọ́run dúró díẹ̀ báyìí o. Gbogbo tó ṣe pátá ló máa jírí ẹ̀.
Ọlá ṣe ètò dá.
Àmì Ọlọ́run á ṣe ètò dáa o.
Ah!
Ẹ wò mọ́mì.
Màjẹ́kì, ah, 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 Màjẹ́kì mi, ó ti kó bá mi o.
Lẹ́yìn tó fẹ́ máa kẹ́yìn báyìí ẹ́.
Life is unpredictable.
Ẹ́ alẹ́ náà ṣàlùkọ́.
Be good, be good.
Tálẹ̀ bèrè o.
Ọkọ Àjàyí.
Báwo lẹ ṣe mọ orúkọ mi tẹ́ tún fi yọ̀ǹkù sí?
Eégún mọ ni, èèyàn ni ò mọ̀. Mo mọ̀ yín dáadáa. Ṣé rí àbúrò mi Adéṣẹwà, ìyẹn ọ̀gá yín, kò sígbà àkọ́kọ́ tí mo pè é. Tábà tí ń sọ̀rọ̀ báyìí, á ṣáà máa dárúkọ yín ní ṣá. Débi pé ó wá mẹ́mí náà lára kí n má pè, kí n má béèrè yín. Kò possible.
Ọlọ́àdẹ rántí ẹ̀yin náà. Ẹ ṣe ẹranko gbogbo gbà ọ́.
Àmì àmì.
Kí ni kí n sọ fún wọn? Kí lorúkọ yín?
Ẹ irọ́ o, ẹ má lọ sọ fún un. Ṣé rí kíkí tí mo wá kì í surprise visit ni.
Ẹ̀ẹ́n.
Kò tí ẹ mọ̀ kí mo ti dé láti UK. So mo kàn ní kí wá surprise ẹ ni mo ṣe wá. Tẹ bá sọ fún ṣiṣẹ́ mọ̀ pé tí bá surprise jẹ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ó tán ó tán.
Ẹ so ẹ má sọ fún un.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ surprise àwa náà ń bí. Gbogbo á lè lọ papọ̀ fúnra wọn.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ni, èèyàn ni yóò. Oh my God.
Ẹ gbà.
Don't do to others
Tọ́tọ́.
Màmá rí yín, ẹ jẹ́ sáré lọ wọlé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
what you cannot take.
Ẹ má kanlẹ̀kùn o. Ẹ má kanlẹ̀kùn o. Ah, èèyàn làwọn eléyìí o.
For what goes around.
Oh my God. Oh my God. Mo tún tà lédi. Oh my God.
Baby, I'm coming. Ẹ káàárọ̀. Ẹ káàsán.
Ẹ káàsán. Ah ah. Ìyàwó mi, such a pretty girl. Eh? Wow. Such A nice place. Sórí TV yìí, díẹ̀ ní tọ̀dọ̀ wá fi tóbi jùlọ. It's so nice.
Oh, really?
Mm-hmm. Ah ah. Ẹ ti ẹ̀rí nǹkan kó sínú ilé. Ó wà òkè. Ṣé ẹ subscribe sí kinní yẹn ṣá?
No, I take him and subscribe.
Báwo ni, how are you? How you doing? Báwo ló ṣe ń kó? Báwo ló everything?
Everything is shocking. Yes, ó dẹ̀ mo mi ò mọ́jú yín.
Oh, my bad. Má bínú. Ẹ sórí èmi ni Mrs. Majek. Èmi ni ọkọ wa ló fi hàn pé òkè o, ẹyin mi ó gbagbá dáadáa ló wá mú ìyàwó mi, ìyẹn ìwọ, ló fẹ́ lé mi. That is to say, èmi ni first wife, ìwọ ni second wife. Ẹ ọkọ wa ńkọ́, ṣé wà lé?
Ọkọ wa kò actually kò sí nílé, but ó wà, kò sí nílé, but ó máa dé bí in the next 5 minutes.
5 minutes?
Yes.
Yeah, that's nice. Ah, ibi báyìí nice gan ni o. Ah, and you're so cute. Má worry, wá sọ̀ láyọ̀ ẹ́ lágbára Ọlọ́run. Àmọ́ mo mọ̀, darling, mo mọ̀. Ah ah, ó ga o. Jọ, torí Ọlọ́run, tiẹ̀ ní questions, few questions tí mo fẹ́ bi ẹ́. Jọ, báwo ni ẹ̀yin girls bíi títí ẹ báyìí tí ẹ máa rí ọkọ lọ́kọ ọ tó kàn máa ẹ kàn máa decide lọ́kàn yín pé ọkọ lọ́kọ ló wù yín láti fẹ́? Kí ló dé tó yẹ jẹ́ pé tẹ bá rí ọkọ lọ́kọ, ẹ tí ẹ tún ní wá jẹ́ ń bẹ̀ kẹsà, ẹ ní ronú pé, ah, ìyàwó tó fẹ́ sílé yìí, obìnrin bíi ti tèmi ni, kí báwo ló ṣe máa feel, kí ló máa pass through? And outside that, ẹ máa wò ó títí títí pé, ah, ọkọ olóko yìí, ẹ tún ẹ àti ẹ ní ìrò nínú ọkọ yìí pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí, ìyàwó tó fẹ́ sílé, ẹ mú nǹkan tí wọ́n ti jọ go through in the past. You don't know where they started from. Ó mọ nǹkan tí wọ́n ti jọ forí fà. Ẹ ní mọ́ gbogbo yẹn kò kan ẹ̀yin. Tí yín ni pé ẹ̀rí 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 fà, ẹ̀ dẹ̀ ṣe kí ni, ẹ bẹ́ẹ̀ mọ́, without even bothering to know the state of that woman àbí nǹkan tó máa go through, kò kàn yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, má jẹ́ argue. Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Èyí kò máa ẹ máa ń fọkọ lọ́kọ kiri ni. Débi pé olóyún fún ó gba ilé fún ẹ, ó fún níṣẹ́ ilé yẹn tó tiẹ̀ rí paint yìí, ó mọ̀ pé mo like colour yìí.
Oh, really?
Ó mọ̀, má jẹ́ kí n mọ̀. So ó mọ̀ lo colour yìí fún ẹ ni, but me mind is nice, ó fine. Ṣó ti yẹ? Ó wá gba ilé fún ẹ, ó fún níṣẹ́, ó fi AC sí i.
Actually, nípa Last week la ṣe fix AC.
Ó dẹ̀ shut
Ẹ jọ̀ọ́.
Bọ̀ ó rà, òun á ń sùn, òun jí, òun jẹ, òun mu. Ewu òde báyìí, ó ti ẹ̀rọ pé o kàn lè sùn kó má jí mọ́.
Mo máa ń rò lẹ́kọ̀ọ́.
Ọ̀rọ̀ ọ̀rọ̀, you're living so comfortably, you don't even care, you don't have any problem. Ṣó ti ẹ̀ rí kò tí ì ṣe nǹkan tó le ná, you understand? Because èmi ò like.
Ah! Ẹ jẹ́ ní explain. Ṣé mo kúrò láti tẹ̀sí sọ̀rọ̀ mi ò explain mi? Ṣe ìbọn rẹ̀ ṣe rí actually mi ò plan pé mo fẹ́ lóyún. Ah, plan. Kìíní yẹn kàn ṣẹlẹ̀ bí coincidence ni. Mo dẹ̀ sọ fún máa jẹ, mo ní pé kí n ṣe oyún yìí, mi ò ready.
Ìgbà tó ń ṣe náà, ó ní kó yọ o, kò dáhùn.
Inú èmi ò tiẹ̀ really fọkàn sí báyẹn gan. Ọgbà tó yẹ dé, mo ṣe mọ̀ pé a ní abẹ́.
Tó bá notice, wàá rí pé mo rọra ń sọ̀rọ̀, mi ní ẹ̀mí wàhálà. Just turn back. Kọ̀yìn sí mi. Báwo ló ṣe ṣe báyìí? Kọ̀yìn sí mi now.
Kìíní ẹ̀
Ó ti fẹ́ máa múnú bí mi, ìtẹ̀fẹ́ bínú. Just turn your back.
Turn back nítorí
Turn your back. Ó tiẹ̀ mọ̀ nǹkan tí mo rà wá fún ẹ, o kàn ń ṣe bí kíní. Turn back. You're looking at me. Do you think I'm joking?
Ajayi!
Ah! Tani ẹ?
Ajayi!
Ah!
Ọ̀gá lórí burúkú yẹn ni.
Ọ̀gá.
Kí ló ṣe tó kẹ́mi lóhùn?
Ah, ẹ má bínú sà.
Ó dàgbò tí ìyàwó rẹ̀ ṣá.
Ọ̀gá, ẹ má bínú.
Ìyàwó mi dà?
Wọ́n wà nílé, wọ́n ń gbádùn ayé wọn.
Mo ti pè látàárọ̀, kò píkọ́ mi.
Ẹ̀gbọ́n kan ló dé láti abroad.
Òun náà lọ ṣe surprise wọn nínú ilé. Àwọn àmì ilé wọn ṣe surprise lọ́wọ́. Surprise yẹn bá gan ọ̀gá. Tó bá rí wọn kọ́kọ́ yọ wọlé báyìí ní para poro para poro. Ẹ máa gbọ́ sound, ẹ máa gbọ́ sound wọn.
Ìyàwó mi ò sọ fún mi pé òun lẹ́gbọ̀n kankan náà.
Ẹ̀gbọ́n ti dé láti ìlú òyìnbó, kódà kó tún bùn mí lówó.
Ah, ó di aláwọ̀ ẹ̀ kó wọlé Àjàyí. Ládùúgbò wọn ni tí mo máa ń fún ẹ, mo máa sọ fún ẹ wípé anybody gbúdọ̀ wọnú lẹ́yìn láì jẹ́ pé mo mọ̀ sí.
Ọ̀gá, má bínú, ọ sọ pé òun lẹ̀gbọ́n wọn, surprise ní surprise ní lọ́wọ́ ọ̀gá. Ọ̀gá, ẹni sùúrù, surprise, ẹ má já wọlé, surprise ní lọ́wọ́ ọ̀gá.
Adéṣẹwà! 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 Ah! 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 Adéṣẹwà! Adéṣẹwà! Ah!
Ó ṣọ̀kì.
Babe.
Yes, darling.
I can explain. Explain.
Kí ló fẹ́ explain? Kò nídìí explanation. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀dà. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí èmi explain fún wọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣó yẹ? Èmi àti ẹ̀ a bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ra wa. Gbogbo ìgbà yẹn àwa lówó, ìwọ ò ní kankan, àbí ṣọrántí? Ìwọ máa wá sílé tiwa, wà wá tọrọ oúnjẹ, èmi á bẹ pákéjì oúnjẹ, máa yọ́kẹ́lẹ́, máa gbé fún ìwà lọ jẹ. Ìgbà tó yá o, mo fárígá, mo ní dandandandan o, màá jẹ́ kí ni màá fẹ́ o. Èmi bá bẹ̀rẹ̀ sí máa fẹ́ yìí, la bá fẹ́ra wa. Ìyá yìí bá bẹ̀rẹ̀ àní kankan, ìyá wa jẹ́ wá gidi, ìyá yẹn jẹ́ wá gidi, ṣùgbọ́n mo forí tì. Ọ̀sán kan orúkọ ìwọ kan ronú ni o kàn decide láti lọ sọ́dọ̀ bàbá kan. Ìwọ wá mú ilé ọmọ tèmi, ìwọ wá fi ṣe òkú. Owó yẹn wá dé, owó yẹn pọ̀, ó wá ní oríṣiríṣi properties káàkiri, ó wá ṣe làfùlàfù, ṣe yamayama, àbí?
Báwo ló ṣe mọ̀?
Nígbà jẹ́ kí n délé o, nígbà tó tún yá, ọmọ kí mi ò rà lè bímọ mọ́, èmi ti wá di àgàn. Ìwọ o kọ̀rọ̀ ní pé jẹ́ bá ti gẹ́ yìí jẹ́ jàre, kò bá tiẹ̀ jẹ́ ni ó ṣàbá tèmi jẹ́ lọ́rọ̀ kan. Ìwọ wá mú kinní ẹ̀ yìí, ó wá lọ bá ilé, ó ṣe òun wá lóyún lọ́rọ̀ kan. Ìwọ àti eléyìí, ẹ̀yin expect ọmọ tẹ́tẹ́ gbẹ́jọ́ nígbà tí ẹ sọ èmi di kòròfò. Ṣé mo wá explain àbí mi explain? Fíìmù yẹn ṣé kò dùn mọ́ ẹ? Kò dùn mọ́ ẹ? Ṣé orí pé ó dùn? O like story yẹn. Ẹ kí ló tún wá fẹ́ explain? Kí ló tún kù?
Iṣẹ́ ìṣù ni.
Iṣẹ́ èṣù.
Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni mọ́mọ́.
Kí ló dé tí òun náà ṣe gbà kẹ́ṣù bí ó bá máa gbà náà? Ó bá máa gbà. Ọ̀ọ́ má kí, má kí, má kì í sẹ́. You know I don't like to see you crying. And you know I love you.
I love you too. I love you too.
Má yà waste time. Ẹ mi wá pẹ́ o. So kan turn back. Kọ̀yìn sí mi, kọ̀yìn sí mi. Máa change mind mi o. Máa change mind mi o. Turn back. Kọ̀yìn sí mi, kọ̀yìn sí mi.
You know I love you.
I love you too, baby.
I love you Ah, you know I love you.
so much. Sórí gbogbo nǹkan tó wà lẹ́yìn, kò ń ṣe pé nǹkan kan tó le lọ títí, tó le lọ títí.
Ibẹ̀ ṣe lè ṣe bòlò tó tí ò ní irun gbẹ. Bẹ́ẹ̀ fẹ́ dìyẹ sórí wọ́tà bẹ́ẹ̀dì, Àníkẹ́ lòun ó lọ àkìtàn lọ́rẹ̀ jẹ. Àwa ń ṣàánú yín, ibi ilẹ̀ fi san fún wa.
Ẹ ti fẹ́ mú mi ṣá.
Ènìyàn máa burú o.
Ẹ ṣe wá pẹ́ tó tó yìí.
Ènìyàn máa burú o. Yeah. Pẹ̀lú bá
Èyí tó ti kú, mo ti pa wọ́n, mo ti èmi náà mo pa àwọn méjèèjì. Mo ti pa, ṣe bẹ́ẹ̀ mi lèmi pé ìpè kẹ́ máa bọ̀, èmi náà mo pa wọ́n. Ẹ ṣe rí, má gba waste time. Ṣe rí ìbọn ìbọn ni, so ẹ ní láti bọ́dà ń pa ẹ lọ títí.
Báyìí ní ike ní mo kàn ra títì nìkan ṣé kínní bọ̀ṣẹ́rẹ́ lè. Òun lẹ gbọ́dọ̀ fọkàn ìyá ò tẹ́ bá fi sínú ẹkùn mi. Poison mi fi sínú so òun mo fi pa wọ́n, wọ́n ṣẹ̀ mí níbẹ̀ mi dẹ̀ pa wọ́n. So ẹ ṣe kí a ká máa lọ torí mi ráyè òṣì, mi ìfẹ́ kó máa rùn bí mo ṣe kàn fi wọ́n sílẹ̀ ní ilé bí mo ṣe pè kẹ wá gbé wọn. Kẹ̀dẹ̀ mímì lọ síbi tẹ́ bá fẹ́ mú mi lọ. Sọ́dọ̀ ní kí ni ṣebí mi mo pè yẹn wọ́n láriwo wèrè, ṣé mi ní dìde ni? Ẹ fara balẹ̀, má yẹ kí n bínú o. Ẹ má lọ fáńdù mi, má lọ, má fọwọ́ kàn mí. Ọ̀gbẹ́ni má ti ṣe wà ókè, ṣe wà ókè.
Don't do to others what you cannot take comes around, surely comes around. Be good, oh, be good, oh, be good. Be good, oh, oh, be good, oh, oh, be good. Oh, be good, be good, be good. Be good, be good, be good, oh. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Arónípín kú òṣì, arónípín kú ìyà. Ẹni láàárín o, yeah, kò sẹ́dá tó kú mọ́lá. Life is unpredictable. It changes like the weather. Be good, be good, be good. I will be good, oh, be good, oh, be good. Ọlọ́run kò dá àbí ènìyàn, ènìyàn arónípín. Ẹ wí fárónípín pókú òṣì. Arónípín kú òṣì.